Olóyìnbó ń pè ní kan ní liberation of history.
Ọpọlọ eyín ìwé ni mo lẹ́fẹ̀ẹ́.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ tó máa.
Ìdílé àkáyé.
Ìtàn pọ̀, ìtàn la wá sí láyé o. A sì gbọ́dọ̀ jà fáwọn nǹkan tí ìdí àwọn jíìlù tí ń bọ̀ lẹ́yìn tiwa títí wọn bá kọ́lẹ̀ fún wọn náà wọ́n ká. Àwọn yẹn ń pè mí púpọ̀, ẹ ṣe sùúrù, ẹ má sọ̀rọ̀, kò sí ní ìgbà kọlù àti bí àtàbúrọ̀dù nínú fèsì tẹ́lẹ̀. Àmọ́ bí tàn bá dà bí ìgbọ̀nì àjọ ẹ̀ torí nínú tàn tó o bá kọ̀ tàn àbọ̀ bá pàtàn tó bá dí àwọn òkú ọ̀sàgbọ̀sí, tó bá lé ọ̀sàgbọ̀sí. Títà bá fẹ́ dàrú ẹ ṣe tiẹ̀ òun lè tí wọ́n fẹ́ ṣe yìí kìí ṣe sí. Nínú ọ̀rọ̀ yìí náà, àwọn olóyìnbó tó ń pè ní kan ní defamation of character in person.
Wọ́n jáwé yẹn.
Defamation in character.
Ẹ̀yin ẹ farabalẹ̀, bẹ́ẹ̀ bá ń pariwo ẹ máa dì sọ́ pọpọlọ.
Defamation of character.
Etí náà fi gbọ́rọ̀.
Ètò ìlànà gbọ́rọ̀ àfarabalẹ̀.
Èyí ń gbogbo ẹni tó ti sí òfin lọ́mà ní ti jẹ́ bẹ́ẹ̀.
Defamation of character.
Ní ìdílé wọn lọ. Àmọ́ ìtàn wọ́n ní gbogbo tí wọ́n bá sọ lọ́jà lẹ́bí tí ọba ti sọ̀rọ̀ ní súnà. Ayé ọmọ béèrè pé tọ́wọ́ pé tí wọ́n bá sọ̀rọ̀ tí ọba níbẹ̀ yóò ti jáde yóò sọ̀rọ̀. Ìtàn ní kìí ṣe èbú, tọ́ba ní èbú kò sí èbú tí wá lọ́dún èèyàn tẹ́lẹ̀ dáhùn, kò wá sí èbú tó lè wá wáyé. Àfa àfọmọ kí wọ́n sọ̀rọ̀ ni lọ́jọ́ sọ pé àádá.
إليك شكري وشكر علمي يا دم لفضل يا إلهي. إليك شكري وشكر علمي. يا ربنا أبلغ لي أنا تهية وسلاما أبلغ لي
Àfáà ní ìdí ọ.
في كل يوم نقول دوما تغمد الله.
Gbogbo gbà nínú òun mi, nínú àṣìṣàrò mi, nínú wáàsí mi, nínú pàtàkì àpọ̀.
أقول دوما.
Àkóòlù dáhùn àgbọ́lọ́hùn tí màá sọ.
تغمد الله.
Ọ̀dà.
تغمد الله.
Ọlọ́run tí a fà ní. Tí a wá ní bàbá mi ṣe tó òun bẹ́ẹ̀ là ń tóbi tó. Lọ́yẹ̀ ló sọ pé níta bá fẹ́ dà fún Áfíríkì. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan lọ́rẹ̀ lọ sọ. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni tí mo fẹ́ kílíà. Ọ̀rọ̀ ni pé mo ní sí Ádámù sẹ́yìn. Kò fọ́kọ́ mi sínú tíra làmá bàbá mi sínú làmá tó ìbà lórí. Yóò dà. Mo bá gún wá sí Ẹnu gbé mi kíkí sẹ́ẹ̀tì yọ jáde, wọ́n sọ fáyé nítorí wí nì ẹ̀yà ìsọ fún kúkúrá ní kọ́sàbàrà kúkúrá lórí mi ọ̀rẹ́ sẹ́sẹ́ Adámù ìjọ kan èyí tí fi lọ́bọ́ lọ. Mo sì ráhùn yẹn tán ní sí àìdámú sí àwọn padà gbọ́ yìí etí wà iná lọ́wọ́ sí àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, fámìlì mi oníkìlìpá, orúkọ táwọn tó bí mi bí ìkàlì kémi ga bá ní èmi bá láyé mi tọ́lọ́ wa tọwọ́ mi gbé ìgbà bíbí tí wọ́n lọ. Ọ̀rọ̀ wá pàwọn tó bí mi ọmọ àlè ni wọ́n ẹni pé àwọn tó bí mi lọ́mọ àlè tó pè mí lọ́mọ àlè wípé tí mo bí àdúgbò tí bọ̀ lẹ́yìn lọ́mọ àlè mo wá fẹ́ sọ tí mi bí ìmọ̀. Àwọn àgbàlagbà ń lé tí gbégbé ṣẹ̀tẹ̀ wọ́n gbé sọ́rọ̀ kí ìpamù ó kí ìpá kí ń jẹ́ asílá ilé ìtọba mọ́ta ilé òyìnlá kí ń jẹ́ òyìnlá kí lórí kí ìpá ń jẹ́. Àwọn tó ṣe àwọn bàbá wa lẹ̀, àfáà ni wọ́n, ọlọ́lá ni wọ́n, wọ́n wá lẹ́rú lọ́rọ̀gbà wọn lé ẹrú wọn ní ta kíjì pa lọ́jọ́ ọmọdá. Báwọn yẹn bá wá dọ́mọdé àti wọ̀ bá tí a bá pàdé wọn náà kò lẹ́lọ wọn náà lọ ní bàbá tí ń ta
Kéyìí pa.
Lọ́sọ̀ ìdílé kí ìbá àwọn tó bí wá gé ìdẹ̀rẹ̀ aṣọ wọn. Kó tó wá bá tó bí wa wọ́n mú aṣọ ohun ní mórí mo ti sọ yẹn lánàá láti máa fi jẹun. Wọn fẹ́ di àrámù. Àwọn nìkan wá kọ́ wọ́n dákọ̀ ọba wa gbà lánàá àfa lánàá fásitì bàbá wa gbà ní kọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni. Àwọn àgbààgbà tí fẹ́ mọ́ dákọ̀ wọn orí máa di wọn ní tí mo ké kọjá. Àná kálukú nù. Wọ́n fi ṣe mórí jù láti fi jẹ. Òbújẹ́ àpá wọn kò òbújẹ́ ní ọlọ́wọ́ bá wọn kò kọ́lá kò sọ́n lọ́mọ yẹ̀yẹ́. Náà ó ń kí jùpá tó ọba lẹ́nu mi tó lóun jẹ́ ọ̀rọ̀ nínú kí ìbáyàtọ̀ sẹ́ni tó ń sọ̀rọ̀ yìí káńtàfìtì ni. Àti gbogbo wa lápapọ̀. Tó ayé ìṣẹ́gun bí ọ̀rọ̀ tí wá ló tí wá ní ọ̀rọ̀ ní kóòtù. Evidence tó ní tó fẹ́ fi dàgbà mi rú kó wá. Tó fi dàgbà mi rú. Ó evidence wá náà. Gbogbo ẹni bá mọ̀tàn lọ ní lọ béèrè ilé tó ọba dé àwọn ọmọ ẹ̀jẹ̀ mọ́jà níbẹ̀. Àwọn ìpìlẹ̀ ní ẹni bá jọ́ ma ìpìlẹ̀ nínú ilé orí ẹ̀jẹ̀ mọ́jà ní. Bàbá tó bí bàbá mi, àbúrò bàbá bàbá mi à ń pè ní Ibrahima. Níjọ́ tí bàbá náà kú, àwọn tí wọ́n kú ní kíá tí wọ́n lè jẹ́ mọ́gàjí àwọn àgbàlagbà wọ́n kéré, wọ́n kéré. Àgbàlagbà tó wà ní níjọ́ náà ló ń fẹ́ jẹ́. Ìyá tí jẹ́ ẹ̀gbọ́n bàbá mi, agbóhùn ìyá náà ti lọ́kọ, ìyá wa wá láti bẹ̀. Àwọn màmá máa jòkó lágboolé, wọ́n á ní kàkà sí lágbájọ́ bá mi jẹ mọ́gàjí, èmi àti máwọ̀ jẹ́. Nítorí ọkọ mi wá jẹ́ ẹ̀tọ́ wa ní àìsí bẹ́ẹ̀ bó ṣe kéré máa ilé ẹgbẹ́ sórí àpèrè oníbà mi ṣéwú ló fi jẹ mọ́gà. Mo sọ wà ní kọjá mo ní mo bí bàbá tó bí mi kí ló dé tà ń gbá bàtà Onípìlẹ̀ tá a yẹ lórí àwọn gbàgbàlà. Bí bá sí ní lọ lórí ìpapò ìbò lè ṣe ìta lọ́wọ́ àti àbábàdà. Bí ká ìpapò kí ìpà. Ìbèrè béèrè o, olùbèrè béèrè. Nǹkan bàbá mi mẹ́ta, Fárúkú àkọ́kọ́. Abdullahi Fárúkú. Kọ́símù Abdullahi. Muhammad Kọ́símù. Gbogbo apátápátá àtìlọ́wọ́ máa bá ní wọn. Grandfather ní wá láti Kánò, òun lọ́dọ̀ Lẹ́sà. Ìmọ̀ wa ń kọ́ wọn kí wọ́n sáwọ́ Lẹ́sà, èsì máa tóbi. Òun ló fóbi lọ́sọ̀ ọ̀nà wa di Yorùbá. Ní àbá wa ń kí ó kiri wa lórí kiri bá dé o. Gàmbá nílé o. Oníkìlì bá lọ kọ́ àwa, Ìjẹ̀ṣà lọ kọ́ àwa o. Ibi tó ṣe jihadi lọ, tó ṣe jihadi lọ, tí wọ́n wá fún lóbìnrin lọ́sọ̀rọ̀ wa di Yorùbá. Gbogbo akátá àfihàn wọn, àfẹ́ ẹlẹ́sìn ni wọ́n, kódà ọlọ́lá tó ni wọ́n, ọlọ́lá tó ni wọ́n. Ojú wo ni wọ́n ti parẹ́ ní ìrìn àjò wọn kò parẹ́. Now, tó bẹ̀rẹ̀ bá ń bí lórí pé ta ni wá lù ẹni padà bí máyà bá bí fọ́tò bàbá mi. Farabalẹ̀, orí fàájì àti àìfarabalẹ̀. Sọ́rí, Fárúkú ni ó. Wọ́n Fárúkú. Fárúkú ni. Wọ́n sọ̀rọ̀ Ṣùbáànù lánàá, ó rí ìlú akọ níbẹ̀ ní Ṣùbáànù. Ilé ilé Ṣùbáànù. Bàbá àti àtàwọn tí ọjọ́ dá lẹ́yìn lọ́jọ́ sí bàbá tí Hamsa yìí, tí Hamsa, Professor Hamsa Abdulrahim. Òun ni ẹ ò Fárúkú ni. Ṣùbáànù Mùsùlùmí, ilé kéwú tó dálẹ̀. Bí mo ké wà bá mi, Ọlọ́run ti kẹ́ mi. Bẹ́ẹ̀ náà ó lè kéwú ilé kéwú tó dálẹ̀ Ṣùbáànù. Ṣùbáànù ni wọ́n fi pilẹ̀ Darulum. Ṣùbáànù ni wọ́n fi pilẹ̀ Darulum. Nínú àwọn tó jáde ní Ṣùbáànù, nínú àwọn tó lọ Ṣùbáànù, ẹ̀gbọ́n mi wà ní ọmọ ìyá mi, Àbòríyọ̀. Bí àbájá bá bẹ̀rẹ̀ lé ká gbọ́ àbúríyọ̀ nìkan tó. Àbòríyọ̀ nínú àtọ́lọ̀ Ṣùbáànù ni. Àbá àtọ́lọ̀ sẹ́ńsọ̀ nínú àtọ́lọ̀ Ṣùbáànù ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó lọ Ṣùbáànù ni wọ́n kó lọ dáàrú, wọ́n parí dáàrú ni wọ́n fún wa. Náà dá wọn lọ sí Mọ́kàsí. Inú àwọn àjọ tí wọ́n ń bèrè tí bàbá mi wá dá sí Mọ́kàsí, Professor Hamza, wọ́n pọ̀, àwọn ọmọ Professor Hamza nìkan. Ní ọjọ́ wa Mọ́kàsí wa ní Prof Peter tó fún Mọ́kàsí. Ìfẹ́ fáwọn kúrò.
رضي الله تعالى عنه.
Àwọn sẹ́tí bàbá mi ṣe láyé tó fi ọ̀dọ́ náà bá ń tè é má ka ọmọdé àti yàn. Abáwọn àgbàlagbà bára wọn gbé ilé ti tutù. Tẹ̀mẹ́ta tó gbogbo wọn. Bàbá wa àbára bí ọlọ́mọdé àyà fi wọn.
آمين.
Ọ̀nà fèsì náà púpọ̀ pẹ̀lú àwọn ìlú tiwa ni. Báwo ti bá wọn láyé? Ṣé Abdullahi àìsàn bí bàbá Àlàbí báwo bí ṣé Abdullahi àwọn ṣe pẹ̀lú àwọn bàbá tó rà bá wa.
Tẹ̀gbọ́ntàbúrò ni wọ́n. Ilé tí Abdulwafa Abdulwahab ilé òun lólùkọ́ yà àbúrò mi. Yàrá wa ìpáyà ibi bàbá wa Yusa kìnnú gbé nu ọjọ́ tí ìjọba dé wúlò kí ìbá.
Allah.
Báwo wà lábẹ́ ọ̀bá bá bàbá mi tán ní kí wọ́n ní yàrá bàbá mi. Ilé tó gbé àìpáyà. Ìbẹ̀tẹ̀. Àti padà. Ìtàn dàrú. Èyí tó kó fẹ́ bí ní ẹ̀kọ́ fẹ́ èyàn tí ọ̀gá kan wọ́n dàpọ̀. Ìtàn dàrú. Ẹgbẹ̀tàlá kan kún ó kú lórí mi. Inú àtọ́ mátà bàbá mi jẹ́ kan. Inú àtọ́ mátà bàbá ayá yìí lóṣù jẹ́ kan. Táwọn ọmọ wa bá ládùúgbò. Bọ́bá wa délé wa sẹ́ńtà ní bíbí báyìí. Tọ́ba fẹ́ mú lẹ́bi òsì ọkàn ilé ẹlẹ́fọ̀ọ́, ilé ẹlẹ́fọ̀ọ́, ilé olóṣù, ilé olóṣù, ilé ìdá, ilé àtẹ́ẹ̀ta, olówó orí, ọ padà báyìí. Ọba fẹ́ yà ọ̀rọ̀ lọ́lọ́sàsá, ọ wà padà báyìí. Aláwùsá fún mi kí akába wà padà síbí. Mọ wá bọ̀ àsọdọ̀ àwọn bàbá tájú omi yìí. Bàbá kò mẹ́ ọtún kẹjọ ọ̀tún ilé kejì inú ilé ọlọ́mọ mẹ́sàn-án. Bàbá kò mẹ́ ilé jíwá bàbá kàkà ilé àfáà jíwá. Agbógunmọ́tì bàbá sí adágún bí wọ́n ṣe nílá wọn kálà fáànù bàbá wa lókè bàbá wa ṣe kàbá gbogbo wa lọ gbogbo ẹ̀ pátápátá látòkè délẹ̀ odidi ìwé kan mo ní bàbá mi pàtàkì fún mi. Yéṣu sọ fún mi jọ́nà yìí pé súlẹ̀ àìsí àfòmọ́ o. Ó lè má sí láyé mọ́. Àfòmọ́ wà tí wọ́n pè láfòmọ́ bí bá dá ló báyìí. Àfòmọ́ igi yóò wá bàjẹ́ yẹ kì í sára kí n. Àfòmọ́ mi pàjì. Yọ pàjì náà àfòmọ́ náà máa jọba ó dà yìí sáfòmọ́. Àwa náà nìyí tó lé ní àgbègbè rẹ̀. Mo fẹ́ ọmọ gbogbo nǹkan ti jẹ́ nítorí àbá síbẹ̀. Ó yé mi dáadáa. Gbogbo ilé tí mo kà yìí, kò sí tí ọ̀gá sí lójú, kò sí tí òye mi, kò sí títà mi sí lórí mi o. Àwọn àfáà mi.
Ilé ṣukuri wa ṣukuri ilé. Ya Adamu ní mọ̀lẹ́lò ya èlò. Ya Rabbana abúlégíní lórí. Anátẹ̀yí àtàwà sàlámà. Ilé ká ṣukuri wa ṣukuri ilé. Ya Adamu ní mọ̀lẹ́lò ya èlò.
Clarification of history. Èmi ò ní kàkà ṣe pẹ̀lú gbèsè ọ̀rọ̀ rárá, àmọ́ tó ọ̀gbọ́dọ̀ yàgò.
أيدكم الله بنصره.
Inú clarification, ìjọ ti bẹ̀rẹ̀ kéwú. Bàbá Tájì Mọ́mìn, Ọlọ́run yá fi wọn.
رضي الله تعالى.
Ọmọ sẹ́wù Tájì Mọ́mìn àfọ́ ọmọdé. Bàbá Abdulwahab, ọlọ́mọta yà fi wọn. Ọlọ́pọ̀dọ̀ sẹ́wù Tájì Mọ́mìn bàbá tó bí ní kéwú àfàfà òkè ìgbà. Ọmọ tó Tájì Mọ́mìn ni wọn. Ọ̀dọ̀ bàbá wa tí Abdulwahab lọ́wọ́ jáde kéwúlẹ̀. À ń gbé ní páànù ibẹ̀ láti kéwú. Nígbà ya ẹ̀yà fún afáàlọ́dọ̀lọ́ ilé kéwú. Látà yẹn ni bàbá wa Adépàtẹ Imam Marhum àṣẹ Abdulkadir Adépàtẹ ṣé Adáwọ̀ ara wa kí wọ́n wá sí Darul Ulum. Wọ́n ń gbé ní bàbá àwọn wáyé alẹ́ sí nílẹ̀ lálẹ́ àmọ́ lọ́bẹ̀. Ìkéwú táàtí bá bọ̀ lọ́dọ̀ tí àbá lè bá kí papọ̀ sọ́dọ̀ Imam Abdulkadir Adépàtẹ ọjọ́ ya mi. Ìjọ tí mo wọ Darul Ulum 1979 stroke 8. Táyà mọ̀ wọ̀ ìwọ̀ wúlà dájú.
أدام الله حياته.
Táníà ni mo wọ̀ ní Darul Ulum nílọrin. Mo wá lọ́dún mẹ́ta mẹ́. Táníà, Sárísá,
رابعة.
Ajáde 83. 83 mo dépò làwọn wúlá tó yìí. Àparí ní 86.
Ọdún 3. Ọba ilé ọ̀kadà ní mẹ́kàsí. Ẹ̀gbọ́n mi ṣe oṣù máa ń lọ ọ̀kadà ní mẹ́kàsí. Àtàjà búlá ètò ìkó ní mẹ́kàsí. Aláfíkiri ẹ̀. Màmá mi ọlọ́run yá fi yá mi. Ọ̀sà bí a máa púpọ̀, àmọ́ àkókò jà wọn láàmú. Àbí ìtọ́wọ́ ọ̀sẹ̀ kù ọ̀sẹ̀ kù. Àkọ́bí ẹ̀ lájà Fatima Bintu tó bí àlìfáì. Àtàjì Bọ́lájí. Ẹni ọ̀tẹ̀lẹ̀ àbúrò lọ. Lẹ́yìn àbúrò lọ, olóbìnrin. Ìyá tí mo lọ wálé lọ́hùn tí wọ́n pè ní Aisha, àtúwọ̀n Aisha. Ó láwọn obìnrin tó tẹ̀lé àbúrò lọ kó tó ka ẹ̀gbá mi tó jọ pọ̀ wù wájà ní wọn. Mo fi máa bọ̀ láti lọ ọ̀rọ̀ tí kọ́. Now, lẹ́yìn ajá ànímà yìí, obìnrin lájá ànímà méjì kó tó kájú Usman. Ọwọ́ àbí iṣẹ́ Usman lọ́jẹ́ fún àmì ní 1960. Kò sí tọ́wà láàrin ìlú àti Usman direct ìlú tí mo tẹ̀lé lèmi. Èmi tí mo tẹ̀lé direct. That's 1962. Now, ìtàn gbọ́dọ̀ dàrú. Ìtàn gbọ́dọ̀ dàrú. Àmọ́ sẹ́ bó ṣe tó yìí náà tó bá ń gbà.
Ìlẹ́gà ṣùkúrì wà ṣùkúrò ìlímì, yá dàmú ní bọ́dìlù yá ìlú ilé ká ṣùkúrì wà ṣùkúrò ìlímì. Yá dàmú ní bọ́dìlù yá ìlú. Àbí kúlì wákìtì nàkúlù dáwọ́mà tàdámàdá láwùmí lórí. Bí kúlì wákìtì nàkúlù dáwọ́mà tàdámàdá láwùmí lórí.
Ọlọ́run dá fáà ní má bà nǹkan àfáà mi jẹ́ o. Clarification of history. Bọ́rọ̀ bá dà bí tàn bá fẹ́ dà ó á ṣe tiẹ̀. Omi wa súnmọ́. Ọlọ́run ní máa rẹ̀ wá. Ìwà lórí ẹnìkan. Àárẹ̀ wá bẹ̀rẹ̀ Ọlọ́run nínú wa. Ẹnìkan ò sì ní kápá nílé àìsàn tó bá fẹ́ bí. Bàbá tẹ̀ ní sáré máa ń wà pẹ̀lú pé yẹn ń sọ́fà fún kankan. Àìlẹ́ni tí sọ́fà fún bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ tẹ̀. Èyí tó súnmọ́ àti mo fẹ́ kílíà. Ó ti tó ọdún 3 nìsín. Létí lè fi kú, àmọ́ ní ìdí ọ̀rọ̀. Tóra àwọn èèyàn ni wọ́n ń fẹ́ lójú ẹnu. Ẹnìkan kú sí ọ̀sọ́ pé Ọlọ́run kò mú wá. Àmọ́ tí wàá jáde ní ìsìnkú Ọlọ́run kò mú wá sún èlò fi kàn wọ́n. Wọ́n á fẹ́ kílíà rẹ̀.
هذا الله بنسري.
Sọ wá kílíà eléyìí nì. Inú mi wá dùn àwọn náà rẹ̀. Kùránì wá nìyí. Sáà mọ̀ yí pé Islam gbogbo nǹkan ló ti bá tú ẹ̀. Ẹni oní táǹfà Kùránì ọkùnrin tó jáde tó ní àwọn òun ṣe ṣìnà. Kò sí rẹ́ni mú wá. Ó ní àwọn òun ṣe ṣìnà. Wọn Islam wá ní ọ̀rẹ́ ní mú wá. Ọlọ́run ló dá o. Ká tó lè bọ́ gbọ́, ó búra o.
أن تشهد ولكان يجعلنا الذين يرمون أزواجهم
Kò sí rẹ́rẹ́ ní kankan mú wá.
إلا أنفسهم.
Ẹ̀dá rẹ̀ nìkan náà ni òun nìkan ló sọ bẹ́ẹ̀.
فشهادة أحدهم أربع شهادات بالله.
Ọlọ́run yóò búra lẹ́ẹ̀mẹ́rin. Yóò fọlọ́ búra lẹ́ẹ̀mẹ́rin.
إنه لمن الصادقين.
Láàrin àṣọ yìí. Ọlọ́run nígbà tó dábẹ́ ní sí yóò fi dá wa lójú pé òótọ́ ni tí mo sọ yìí ò yóò búra lẹ́ẹ̀mẹ́rin.
والخامسة أن لعنة الله عليه إن كان
من الكاذبين.
Ọlọ́run ní àwọn àgbà àǹtó nígbàgbọ́ ẹ̀ nìkan yóò ṣẹ̀ṣẹ̀ wá sí pé làánàtò láàyè.
لعنة الله عليه إن كان من الكاذبين.
Ọgbẹ́ ibi dandan Ọlọ́run kọ́ máa bá àwọn tọ́ba kó wúrọ́.
ويدرأ عنها العذاب أن تشهد أربع شهادات بالله.
Ọlọ́run ní sáà ló torí ẹ̀ síbẹ̀. Torí yí pé tádébọ̀ bá ṣe sìná ikú ni tàbá rẹ̀ yóò fi yẹn gbé ikú yẹn kó fún obìnrin rẹ̀. Ọlọ́run tó ń bá wá ṣe bẹ́ẹ̀ tán.
إنه لمن الكاذبين. والخامسة أن غضب الله عليها.
Àmì sọ kóbìnrin ọkùnrin nìkan, obìnrin náà bọ̀ síbẹ̀. Òun náà wà á lọ́la.
أربع شهادات بالله.
Ọkọ ló sọ pé àwọn òṣìṣẹ́ náà mo fọ àwọn tí wọ́n ń wò kù mi, mo fún wọn kọ́kọ́. Tọ́lọ̀ ní ẹbúra ẹ sì ṣe pé ìgbé tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ lórí. Èmi bá fi àmì sípò ìyàwó, mo fi àmì sípò obìnrin tí wọ́n purọ́ mọ́, tí wọ́n ń wò kù. Òun ló fẹ́ pa o, òun ló fi nǹkan sí lára o, òun ló ṣe gbá o. Àlùkùránì wà ní wàdù iná àwẹ̀ la wá wà yìí o, bá ń kó mojú lẹ́lẹ̀ yìí kó ó kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba nìkan. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan òun ni. Ẹ àyè tí sínú ilé Ọlọ́run sì la wà yìí. Ilé ọmọ tó adé ayé mi rí bàbá ìgbà yà má búra délé lé. Ibẹ̀ ìwọ lọ ilé rẹ̀ mọ̀ wá yìí o. Tó bá jẹ́ àti pé Suleiman Faruku ọmọ Aminatu bá máa ń pa ara ẹ̀ ní àbíláyé Adam. Tí mo bá máa pẹ́ gbogbo tí yẹ́là náà ló tí àyè kàn mí. Mo tún dá padà wọ́n lọ ilé ẹ̀mọ́ wà yìí. Tó bá jẹ́ pé àárẹ̀ ti ṣe Mudirul Markaz Abdullahi Adam. Tó bá pé mi Suleiman Faruku bá máa ń pẹ̀ ọmọ àmì gbogbo lánàá ti lẹ́nu tó àyè. Ìwọ lọ. Mo tún wí fún ọ lẹ́ẹ̀kẹta o, tí mo bá máa ń pẹ̀ ẹ̀sẹ́. Ìwọ lójú ẹ̀ tó rọ̀ mo jẹ́rìí sí. Mo tún wí lẹ́ẹ̀kẹrin. Tó bá yẹ pé bẹ́ẹ̀ wá ní, kí ni Ọlọ́run kọ́ jẹ́ tèmi? Àmọ́ tí ọba jẹ́ bẹ́ẹ̀, tí ọba jẹ́ bẹ́ẹ̀ wọ́n lọ́hùn, ilé ẹ̀mọ́ wà yìí. Tí ọba jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ń rọ́ọ̀kù mi káàkiri gbogbo ayé pátápátá, wípé èmi ni mo máa ń bẹ̀, èmi mo fẹ́ pa wọ́n, èmi mo ṣàìdá fún wọn, gbogbo bí dandan Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ ni ó, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni. Tí ọba jẹ́ bẹ́ẹ̀ wọ́n lọ́hùn, tí ọba jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ ni ó. Mo fi Ramadana yìí àtàyè iṣẹ́ tá a ṣe bẹ́ẹ̀ àti wọ́n ṣe láyè bàbá wa ní mẹ́ríkà tí mo bì ọ́. Tí ọba jẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn tí ń rọ́ọ̀kù mi ní gbangba àti kọ̀ọ̀kọ̀ nígbà mi mo fẹ́ pa mùdírù gbogbo bí dáadáa. Ìwọ Ọlọ́run àti bínú rẹ Ọlọ́run kọ́ máa jẹ́ tiwọn. Now, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Clarification. Ẹ farabalẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ fi ara balẹ̀. Kò Sí nǹkan kan àti ní láyé. Kí ló ṣẹlẹ̀? Kó tó di pé mufti dé. Bí iṣẹ́ mi tí mò ń ṣe dáwà ni lèmi máa bá lọ. Mo máa mo ní àjíṣẹ́ Ọlọ́run bá mi lọ ní màmá bá dáa mi lọ, àwọn àjíṣẹ́ Ọlọ́run bá mi lọ. Àmọ́ gbà mufti dé, tọ́lọ̀ ń lo bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀. Àti ìgbìyànjú tí mùdírù mo wá pinnu náà ní máa bí Ọlọ́run. Sọ́ra ètò gbé sí gbogbo tí ń ṣe tí bàbá yóò fi rí ibi àti fi àyè yìí tẹ̀yìn má lẹ̀ lọ́lọ́run má jọ ṣẹlẹ̀ sí mi. Ìyẹn ló fa tí mùdírù bá ń lọ wá sí kékeré wọn ní tẹ̀lé ní lọ wá sí tẹ́lẹ̀. Náà sì ní ìjà bẹ̀rẹ̀ àbí lọ wá sí. Náà òde àkọ́kọ́ tá a wà lọ, bàbá sífì máa màmá gbà lọ lọ́lọ́run yá bàbá pẹ́. Wọ́n ti program, wọ́n lè pè ní wọ́n pè ní àwọn alẹ́ àjẹmọ́ òní ìṣẹ́ àti òǹkà lọ. Nígbà fẹ́ sọ̀rọ̀ òde gẹ́gẹ́ bí àfàwà àwọn àyẹ̀wò lórí ọba yìí oṣù tó wọ́n parí ẹ̀, wọ́n fẹ́ lọ kí gọ́fúnà wọ́n parí ẹ̀yìn ọba yìí. Ọlọ́pàá mi lẹ́nu rí tiri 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 mo kàlẹ́ nìkan tó máa ń kí fi nù ẹ gbogbo ẹ̀yọ́ wọn owó ìfúnlẹ̀ fi nù wọn lọ́lọ́pàá rẹ̀ ṣe. Ní táwa wà lẹ́yìn fún náà ọba mú ẹ̀dá kan ẹ̀dá kan wọ́n wẹ̀yìn báyìí. Àwọn ìwà ni máa kì í wá ìmọ̀lẹ́ àkìlá rẹ̀ sí. Ètí mo sáfẹ́, ètí mo fẹ́ kọ́ ṣẹlẹ̀, Ọlọ́run ti ṣẹlẹ̀ pé ọba látàkì tó ń kálukú ọba ní kúrú ọjọ́ tí ó pàdé pẹ̀lú ọba tó dá o, á pàdé pẹ̀lú Ọlọ́run, á ti pàdé sí Àdámù. Àwọn lè márùn wá wá ọmọ àyírí, wọ́n mú lọ sọ́dọ̀ àmúra mọ́sáàsì àfọ́ àmúra ni wọ́n jòkó. Ibo ti rí tó ṣe ni wọ́n sẹ́ǹdì fídíò rẹ̀ síta náà. Ọlọ́wọ́ ìfẹ́ ni o, ẹnìkan tó rán wo ìfẹ́ wọn lòun ní o, ìfẹ́ wọn lòun ní o, wọ́n sì gbá, wọ́n sì ṣẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ lọ. À ń lọ. Àwọn wà níbi gbígbọ́ rẹ̀. Jẹ́sí àmọ̀jọ́ ọlọ́mọ́sá yá rí ọ. Wọ́n sì àwọ̀ fọ́ọ̀mà. Mo ní kí wọ́n wá gẹ́gẹ́ wá sí. Ibi mìíràn fọmọ sí mi, mo lọ sí ìdáná, mo ti wà ń bẹ̀. Àwọn ọba ìmáàmù ti dé. Gẹ́gẹ́ bí àṣà lọ ni, tí wọ́n bá ṣe wòlímà tán, àwọn náà wọ́n sùn yìí. Ìjọ tó bá fẹ́ káwọn táwọn mọ́ bàbá yín sùn yìí, ẹ̀ pè méjì. Wòlímà lè máa jẹ́jọ́ Thursday àbíjọ Wednesday, kí ìjọ máa jẹ́ Thursday, àbọ̀bá jẹ́jọ́ Thursday, kí wọ́n fi nìkáyì sí Friday àbí Saturday, wọ́n máa dà pọ̀. Àwọn kò ní lọ́wọ́ àwọn máa ń gbogbo ojú lẹ pé wọ́n ṣe wòlímà tán, wọ́n yọ̀dà wọn pé àfáà tó sọ yìí bọ̀. Èmi tẹ̀sí ọ̀rọ̀ mi tọ́ èyí tá a ṣe ní òtítọ́ ẹnì kan fún pèmí gbà mòdì mẹ́ta sì ní bọ̀ wọn àfáà wa ọ̀bọ̀ wọn bá ní yòókù wọn bá ti lọ ní ìtumọ̀ mi. Ọ̀pọ̀ ẹ̀rọ ní ilẹ̀ òde òde wọlé dáadáa kí àwọn èèyàn wọn rẹ̀ wọ́n ti gbogbo ẹ̀ wọ́n sì jókòó. Wọ́n bí tó lọ ń bọ̀ ya program kan bí nígbà program kan wọn, èmi ni mo kọ́kọ́ sẹ́ẹ̀tì ẹ̀ yí pé ọ̀rọ̀ yẹn ń repeat ààrẹ gbogbo ẹni bá kí sẹ́ẹ̀tì yẹn, gbogbo ara mi ti tutù ti dàgbò pé yé kí lè lè wọ̀ lọ bí àánú tí wọ́n fi tọ́ wa bá a ṣe bá àwọn bàbá yìí. Mo rí mi orí pé nǹkan bẹ́ẹ̀ ti àbá sí mi. Wọ́n wá gbọ́n kí mo fẹ́ ṣe, wọ́n wo gbogbo àwọn èèyàn lára mi gbójú sẹ́yìn, wọ́n dákẹ́, ẹnìkan ọ̀dá mi lóhùn. Mo tún wọ wájú, wọ́n dá mi lóhùn. Kí láwa sí? Wọ́n á ṣẹ́jú sí àfa àbúkọ́lì ti dání sí. Kódà mo kó gbé microphone yẹn fún bàbá rọ́ìsì kaba àwọn àgbà Báyìí fẹ́ máa sọ̀rọ̀ lọ, mùdírù bí akin, mùdírù tó fẹ́ táì bá sọ̀rọ̀ yẹn, ètò ti lágbára. Bàbá ń sọ̀rọ̀ lọ, wọ́n ní wọ́n àwọn oníjòkó ilé wọn jòkó tì. Tó afárá àtàrí tó ti yẹra báyìí, wọ́n ti ṣubú. Tó máa ti jòkó yẹn, wọ́n ti wíwo, èmi mo fi bí sódà tèmi mo fi hóòdì wọn. Kíkọ́ lọ́n sálà wà ní ìta kò sí. Mo hóòdì wọn. Àwọn sọ fún bàbá rọ̀ wọ́n tètè parí ló parí ká máa lọ ní ọgbà mọ́. Àwọn kan ní ká gbé wọn sórí machine ní à wọ́n mọ yàrá fọ́tò. Àwọn kan ní ká pọ̀ àwọn ní ọlọ́wọ̀n ní ìyá ẹ̀dúró. Lágboolé ilé bíbọ́ rẹ̀ ni mo fọmọ sí nìyà obìnrin kan mọ́ lọ bá tó gbogbo mọ́tò wà títì mo wá bẹ̀rẹ̀ dákun tó lọ fún wa ní mọ́tò. Òun ló wá fún wa mọ́tò ẹ̀dá àdìfáàsì wa ní wọ́n fi wọnú mọ́tò. Kí n tó lọ mo pa aráyé bàbá wa Suleiman kò ní á wí wọn bẹ̀rẹ̀ hey láti dé wọn lè kéde gbogbo ìjà bá wọn ta àlejò náà ní sájà sí kọ́lọ́ náà ní ìta kù sí. Bẹ́ẹ̀ ló ní ìṣe ronú jọ́ lè ní ronú bẹ́ẹ̀ tí wọ́n bá ronú bẹ́ẹ̀ kò ní rọrùn. Àwọn èèyàn takété takété báwọn olùgbà fún òun kù ní ìfẹ́ ìfàyàṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ tọ́ wa. Bẹ́ẹ̀ náà bá ṣe dé ara mi bẹ́ẹ̀ gbogbo màtí tó lé wàhálà rẹ̀ bọ̀ tí kò wá lè ṣe lórí ìwé náà ní súnmọ́ wọn. Bọ́ àwa gbé wọn sí mọ́tò èmi mọ́ wà lẹ́gbẹ̀ẹ́ mùdírù báyìí. Afa Abdulrasid torí ọba fẹ́ sọ̀rọ̀ tán má kúrọ́. Haruna Rasid wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Afa wa Abu wà lẹ́yìn, bàbá Suleiman Kùnìyà wà lẹ́yìn, bàbá wa Professor Bilimọ́sí wà wájú àti bàbá wa Rọ̀yí Sùkàbà tí ò Yusuf lára. Àwọn àmọ́tò gbogbo bí ọba yomi ti kún bẹ́ẹ̀. Àyẹ̀mí já pé ọlọ́mọdé wọn máa yọ ifọ̀ fún ọkọ̀ Ọlọ́run ló dá wa kí mo lè ṣe o sáré bọ́fìlà mo bọ́ sọ́ọ̀kì wọn kí èsì ó lè máa wọnú ọpọlọ yẹn. Mo wá màsáàjì apá àtẹsẹ̀pọ̀. Mo ní kí á náà sí ní ọmọ màsáàjì tọ̀run. Máa ń sọ fún ẹ pé ẹ̀rọ òkè ìkọ́ yìí ẹni àfẹ́lẹ́tẹ̀ bá rí ẹgbẹ́ wọn lọ́bẹ̀ kọ́rọ̀ ló là wa. Àbí wàá yọ hospital. Àbí dókítà dẹ̀ yóò yẹ wá pé dókítà ṣe tiẹ̀ ló ṣe pé kí ní ìlú stroke àkọ́rọ̀ wọn dà ẹ́. Ọlọ́run ló dára náà. Ọkọ̀ àkùnjáde síta dókítà fẹ́ tọ́jú wọn. Àfọ́nì máa mọ̀ wọn bọ̀. Gbogbo wọn àánú wọn máa wọ. Ń bọ̀ ya débi wákàtí kan làbá ní ẹ bàbá tẹ́tà mi dìbò ní bàbá ọ̀dà Ọlọ́run ìjà pàdé tó tí àwọn òbí à wọ́n yẹ gbogbo yíyọ ẹ̀ka jọ débi ni. Ọ̀rọ̀ ta fún mi máa ń gbọ́ fẹ́ sọ lọ́jọ́ dàpọ̀ mo tún rẹ́ lómi náà tó pé yọ̀ òun kó kìíní mu fa júùsì ní mu bí lẹ́yìn òtí máa fi mọ wà má tọ́ka mi ti dà. Èyí bá yà bá yàn tí lọ́wọ́ bá fún ìmáàmù pé á ẹ padà dìde àtọ́nù wọn dà ó ní lórí mo ní dókítà wí àwọn ní a kò sí náà ni wọ́n tún yẹ olókùn mi pé bó ṣe rẹ̀ nínú mo ní kò ní jí máa yóò kú ní o ó ká lóun Ọlọ́run. Nígbà tó gbàgbé lọ́lọ́. Ní àsìkò sí pẹ̀lú wàhálà gbogbo ń tá a lè ṣe lájú tá a lè ṣe lájú à kọ́lẹ́sàn tá a ní mọ́ ń lọ mọ́ ń bọ̀ mọ́ ń lọ mọ́ ń bọ̀. Ájì bá bára fún àbúrò gọ́fúnà wà yìí wọ́n wá ń dé aláàmúlẹ̀ lẹ́wà pé gọ́fúnà agbọ̀dọ̀ pín wọn làbúròdù ní o, agbọ̀dọ̀ pín wọn làbúròdù ní o. Ọ̀sẹ̀ pé bí màná bá pọ̀ àwọn kan ní kájọ Àbújá mú ní à àsìkò tó ṣẹlẹ̀ yìí wọ́n ní sípàtì fún wa kò sí ewu òní ná. Tábà pín wọn làbúròdù dáhùn oṣù mẹ́fà mẹ́fà ara wọn yá wọn ní rárá. Kí la fẹ́ ṣe? Kọ́nà sáà ti gbìyànjú ìdílé náà ní gáyà. À ń tì lọ pẹ̀lú àdúrà, à ń tì lọ pẹ̀lú àdúrà, à ń tì lọ pẹ̀lú àdúrà, àfi bìrì tọrọ wọn ní. Àwọn lọ́fẹ́ pa wọ́n. Mo lè jẹ́ mufti lọ́fẹ́ dá mùdírù jòkó kó lè máa lò lọ. Nígbà tí ìdí jẹ́ mufti sí ìlú ayé tẹ́lẹ̀ tí mo lọ ayé. Bí mo sì ṣe tó ipò ní ìtọ́lọ̀ ni máa lọ tẹ́lẹ̀ lókòló mufti.
Kí ló bá mùdírù sí ẹsẹ́ kí ní sọ pé mùdírù iṣẹ́ mi? Wọ́n máa yẹ ìjábá mi láti Ibrahim ayíbá masàbí. Bí a bá kọ́ wọ́n ṣe nǹkan bí yàtọ̀ fún táwọn Ibrahim ṣe afẹ́bá ti lọ sílẹ̀. Káwọ̀ máa jù fárúkọ ní afẹ́sì nǹkan mi yàtọ̀ fún bàbá ṣe tó kú lélẹ́ nínú. Ó ṣe eré kú ni kò sí ní nǹkan mi lẹ́yìn ayé Ádámù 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 yóò gbọdọ̀ tádámù yóò gbọdọ̀ tádámù yóò gbọdọ̀ tádámù. Níjọ́ tí Ádámù kú, táwọn bàbá dé láti lọ rẹ̀ wá sí bàbá táwọn pa wájú wájú tàṣán wá dúró. Wọ́n ní súlé Ọlọ́run bá lọ yá lọ́la ní ó ti yá.
Allahu Akbar.
Mo lọ́la ní ẹni tó dúró mọ́. Èyí tí mo lè là kí á mọ̀ fún ti ní forí lélẹ̀ dáadáa dáadáa àdámọ̀ yìí kí n dáàdì kí á kó máa rí bí wọ́n ṣe ṣe. Ó ti lọ́n bá tọ́lọ́ lórí bẹ́ẹ̀ ó sì síra rẹ̀ bí èkó sí lọ́kùn mọ́ ìtọ́ dákẹ́ lé nínú. Tọ́ wọ́n ní ọdún yìí pé ní wọ́n lọ lẹ́yìn tí àdámọ̀ tó náà lọ́ba. Níbo ló ti fẹ́ pọ́ sínú kábúrò tọwọ́ máa gbà wà sọ́dọ̀ máa sí àdámọ̀ kíkí ló fi yẹ́sọ́ fún kíkí ló fi àwa díẹ̀ wá yí ankasi tó ti lọ ti pẹ́ ẹnu wa ankasi tó kọ́ fún wọn lọ́rùn ní títí padà máa burú tí padà máa burú ti pẹ́ àbá ẹ̀yẹ ṣe sùúrù. Òun ló fi nǹkan tí wọn lápò, òun ló ti gbá, òun ló fẹ́ pa wọn, ó tó rẹ̀ wọn àdúgbà tó rẹ̀ wọn tán. Wàhálà tẹ́lẹ̀ kẹ́tẹ́ tí mo gbàgbé rí ara mi. Ẹ̀yìn ẹ wá yí wọ̀rọ̀ ni ẹ̀ṣọ́ wájú ẹ̀ṣọ́ lẹ́yìn nínú wò lọ́dún mo sọ bẹ́ẹ̀ sílẹ̀ tí mo lọ sójú Ọlọ́run èyí lọ́rọ̀. Àmọ́ pé ẹni nìkan náà ti wá sọ igbó fẹ́ pa mí. The application. Now, kí ló bí mọ́tò? Gbogbo ẹjọ́ ló ti wá dá o. Ẹ dákẹ́, ẹ ṣe sùúrù tó lọ Ọlọ́run. Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù ẹ̀jọ̀ máa.
Bàbá wa ẹ̀yìn àbùlọ ní ọ̀rọ̀ ájẹmú fújì láàrin èmi àti bàbá tí màmá tó bí wọn mà sí. Bàbá wa kò ní sùkọ̀rọ̀ mà sí. Lẹ́yìn tó ní dá pẹ̀lú mi, ó ti wà lẹ́yìn pẹ́.
Allah.
Àmọ́ bọ̀yá bàbá tí sọ sí ìgbẹ́ mo fi ẹ̀rẹ́ kẹta ọ̀rọ̀ sẹ́ni tó sọjọ́ ọ̀rọ̀ mo fi mọ́. Àwọn ayé ti á lù àlẹ́ àdámi ní Egypt ní wọ́n wá fún mi láwọ̀ ọdún. Ní wọ́n bá dẹ̀ fún mi láwọ̀ ọdún bẹ́ẹ̀, àwọn kan náà ti fún mi lọ́kọ́ ní gbogbo àwọn ọdún aláwọ̀ kéèké lọ fún bàbá fún wọn sàlọ́sì. Wọ́n á gbé lọ́dọ̀ wọn lálẹ́ ìjọ náà. Wọ́n wá gbà báyìí, wọ́n sì translate ẹ̀, wọ́n wá kà. Wọ́n á dákẹ́ sí apalẹ̀. Wọ́n sì bá wọn ní. Ní wọ́n ọ̀nà rẹ̀ tàlẹ́ káwọn ọ̀nà rẹ̀ nínà. Òye ká tá a sì fún yín náà ní mufti. Tó àwọn àgbàlagbà náà ti tó kù ní pé máa lọ retí mi, àdéhùn tí mo ṣe fún ọ, àsìkò tó ti mú ṣe. Mo sì máa bàbá dáadáa gbé aṣọ ọ̀rọ̀ má yẹ wọn lẹ́yìn Ọlọ́run. Mo sọ wá kú àyàká mi. Ẹni mo kọ́kọ́ pè gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi tọ́jú rẹ̀ ni wọ́n lọ́kọ́ pé. Fóònù rẹ̀ lọ. Ẹ bá fọ́dà ọmọ pé lọ́jọ́ ẹ̀ mọ̀ sọ fún àwọn òbí sùn ní ká àyíká ti tẹ̀lé lórí lórí. Wọ́n ní mo rí bàbá lánàá, wọ́n sọ báyìí báyìí báyìí. Àwọn ní alhamdulilayi, wọ́n ní kéde alhamdulilayi o. Ó ní lọ́wọ́ kú. À announcement wọn gbọ́dọ̀ jáde àbí kí wọ́n fi máa dá jọ̀wọ́. A kò lọ bá wọn ní. Ọ̀ bá gbà á nìtọ́ ni. Ẹgbẹ́ mo bí bẹ́ẹ̀, èsì tí ó jáde nílé wo ti ní owó lórí mú sí àbúrò ìgbọ́n. Bàbá tó lo ilé náà ló lọ yóò ti fọ ọmọ ní ìlú òun ṣe tèmi lẹ́ẹ̀fẹ́.
Ẹ ṣe sùúrù àbábàlá gbọ́.
Bàbá yẹ gbèsè tí ọ̀sán àwọn ẹni bá sán. Yàrá bàbá jẹ kó sí àwọn ọmọ rẹ láti jẹ. Èyí tó bá yá ìlú ọkọ̀ sùn náà ló kì í bá. Ẹ wàhálà yìí púpọ̀. Èmi ò ní bẹ́ẹ̀ tẹ́ àti ìyẹn lọ́ba. Ìyá wọ́n ní ìlọrin ní ẹ̀rọ afẹ́ kọ́ òun ni. Òun ní sáyà gbàgbà ló bẹ̀ ọ́ máa yàn ní. Ìwọ lọ wá lọ ìwà kọ́rọ̀ ẹni ní ìjọba mi ọ̀rọ̀ bí mú bàbá sọ̀rọ̀ bá dá ọ̀rẹ́ bá mi. Ibi mùdírù ní ìsọ́ọ̀fù yìí ibi sábùsí yẹn. Èmi ò síbẹ̀ òun ní fún mi lábọ̀. Pé mùdírù ní àwọn náà kọ́ wá ìtumọ̀ àti wàlẹ́ àwọn kò fi lọ mí.